Now, to start the second session of praise, we invite our own Ogbin Oluwa. She will start. Ogbin Oluwa. Let's clap our hands for Jesus. Let's clap our hands for Jesus.
If you are happy to be here tonight, I want you to jam your hands together to your Maker. Tell him, "Thank you, Jesus." Look at somebody beside you. Give him high five. Tell him, "We made it. We made it. Thank you, Jesus. We made it to the last weekend in year 2019. It can only be God." Are you doing it at all? Hallelujah. Okay, those hands, begin to wave those hands unto Him, unto your God. If you know that you are not the owner of those hands, it belongs to God. The Bible says your body is the temple of God, of the Most High. Give it to Him, my friend. Give it to Him. Wave those hands, and you are still sitting. Hallelujah. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú tó ń dá níbi tó wù. Ọlọ́run tí ò ní orogún, kò lẹ́kejì, kò láfọjọ́, kò lálájọsọ, kò lálàfijọ. Invisible that does miracle. Thank you for January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Lord, you are good. Father, you are good. Ẹ ṣé. Tell him, ẹ ṣé. Ẹ ṣé Ọlọ́run mi o. Olórí ayé gbogbo. Ègbè lẹ́yìn ẹni à ń fìyà jẹ. Ẹ mà ṣé o. Kábíyèsí, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Tell him thank you. Say, "Daddy, thank you." Lift your two hands in total surrender that you are nothing, but God made you somebody. That we not because of Jesus, you have gone into the grave. Surrender everything to Him. That is the reason you are lifting up your two hands. But if you know that it is because of your strength or your ability that you are still standing, don't do anything. Just be looking at me. Begin to wave those hands to Him. Ọlọ́run tí a kò lè dá dúró lórí ayé rẹ. Tẹ́ ní àwọn òkè níwájú Serubábélì rẹ. Ọlọ́run tí ò jẹ́ ó jábọ́, kò jẹ́ kí o dẹ́ni àkọlẹ̀bò. Ẹ ṣé Jésù. Ọlọ́run tí a kò lè dá dúró. Tell him you are great. You are the greatest. Ọlọ́run tó tóbi o. Ọlọ́run bàbá àgbà, call him bàbá àgbà lórí ayé rẹ tọmọtọmọ. Yes, is the Ancient of Days, arúgbó ọjọ́. He is your intercessor and at the same time is your interceptor. Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tí ayé ò gbà, ayé ò gbà o. Ó fọ̀run ṣe. Ọ̀run ò gbà o. Ó fàyè ṣàpótí. Hey! Ọlọ́run tó, Ọlọ́run gbàngbàngbàngbà, Ọlọ́run làǹtìlanti, Ọlọ́run fàfàfàfà, Ọlọ́run gbogbooro gbogbooro, Ọlọ́run jọ̀rọ̀jọ̀rọ̀, Ọlọ́run kébété kébété, Ọlọ́run làǹtìlanti. Hey! Hey! Ọlọ́run, just your hands like this. Ó yá, wá sọ báyìí pé agbára èṣù dà níbi tí Jésù mi ti ń gbéjọba.
Is that mountain that said you will not see the end of 2019? Agbára ikú náà dà tó ní ó máa ṣì wọlé sùn kọ́dún yìí tó parí? God forbid in the name of Jesus. Agbára èṣù dà níbi tí Jésù ń gbé ń jọba o, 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 ń jọba o. Agbára èṣù dà? Kò sí o, kò sí o. Your right hand to him. Yes, you are the Lord. Lórí ayé mi, lórí ayé rẹ. Most High. Hey. Yes, you are the Lord. Let him himself know that he is the Lord. Yes, you are the Lord. Yes, you are. Daddy, you are the Lord. You are the Lord. You are the Lord. You are the Lord. Hey. You are the Lord. Hey. Hey. You are the Lord. Hey. Yes, you are the Lord. Ọba tó mú mi rí January. Ó mú mi parí December. Bí o bá ṣọlá rẹ ni, níbo ni ìbá máa gbé? Yeah. Bàbá àgbà o. Ìwọ lọ́lọ́run lórí ayé àwa o. In the diocese of Lagos, you are the Lord. Èṣù ò ní ipa lórí àwa mọ́. Ogun èṣù di àtẹ̀mọ́lẹ̀. Hey! Kábíyèsí o! Olódùmarè, àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé. Òrán ọmọ níṣẹ́ fàyàtì. Òrán ọmọ níṣẹ́ bọ́mọ jẹ́ iṣẹ́. Hey! You are the Lord.